Mo kí gbogbo ọlọ́jọ́ ìbí o, tá a bí lóṣù kínní ọdún. Gbogbo ẹ̀yin tí ń ṣọjọ́ ìbí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún tuntun. Mo ń kí yín tẹ̀ríntẹ̀yẹ. Láì kò sírú yín, kò sí bá a ṣe fẹ́ ka ṣẹrẹ ìrẹ̀lẹ̀ ẹrẹ́nà tí ò fi dùn létí. Torí ẹ̀yin là kọjá ìwé ọdún tuntun. Ẹni iwájú nìyí o, ẹ ò ní dẹni ẹ̀yìn láéláé. Iwájú iwájú lẹ ó máa lọ, torí iwájú lọ̀pá ẹ̀bìtì rè sí. Àdàpé nìyí o, Adẹ́dà ò dá yín kù síbi kan. Ó dá yín tán, ó fọgbọ́n sínú yín lọ́pọ̀ yanturu. Ìgboyà tí ń bẹ nínú yín, àfi bíi tẹni mọ̀ọ́lá. Tẹ̀ríntàyàyà tẹ́ fi ń kí tonílé tàlejò ni wọ́n fi ń gbà fún yín níbi gbogbo. Ìgbín tẹnumọ́gi ògún náà lọ̀rọ̀ yín. Ẹ̀yin kì í pẹ́ ó ṣe nǹkan, kẹ̀tún padà lẹ́ ó ṣe mọ́. Àfi bólúwa bá mọ̀ ọ́ sí i. Ẹ̀yin la rínú gbọ̀rọ̀ sí i, tọ́mọ aráyé fẹ́ fọ̀rọ̀ lọ lọ́jọ́ gbogbo. Ẹni ó bá fàṣírí sí yín lọ́wọ́, oríire ńlá ló ṣe, torí ohun odó bá ti dé kan ò tún ròde mọ́. Ẹ wò ó, mi ò nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Omidan Akéwì mo tún tẹ̀síwájú. Àmọ́ bí mo ti ń lọ, mò ń pé happy birthday fún gbogbo ọmọ January nílé lóko.